This case, I did not say my mind.
I'm coming. Don't be scared. I can say.
I said How can the Senate president or a country be scared?
I'm not scared of Trump. I will say my mind. I'm a Nigerian. Nigeria is a sovereign nation. I'm a parliamentarian. I'm a deputy senate president. I can speak on behalf of Nigeria. I'm not scared of Trump.
But do not allow others to speak for you.
ALF Yorùbá TV.
Ọ̀rọ̀ kékeré lẹ pè ní mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun ní àìpẹ́ yìí. Àmọ́ ṣáájú àsìkò náà, àjọmọ̀yẹ kókó tí ń bẹ nínú ìròyìn wa wò ká tó máa ṣe bẹ́ẹ̀ túṣu désàlẹ̀ kòkò. Ogun ti ṣẹ́ lápá ibí yìí, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà dènà ìjínigbé ní ìpínlẹ̀ Benue, wọ́n sì dóòlà ẹ̀mí ènìyàn 10 kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé náà. A ti fọwọ́ sí júwèé lé fáwọn òṣìṣẹ́ wa tó nǹka wọn kò dín ní 165. Ẹ ṣọ́ra wò kán má padà lọ lù yín ní jìbìtì. Iléeṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà náà fohùn náà léde. Gbangba wa dẹkùn, bẹ́ẹ̀ ni kedere ti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wò báyìí. Ọwọ́ ti tẹ àwọn apànìyàn mẹ́ta èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa àgbẹ̀ mẹ́ta ní ìpínlẹ̀ Ondo. Ta ni mí, kí ni mo já mọ́ tí màá fi máa fèsì fún Donald Trump lórí ọ̀rọ̀ tó sọ sí orílẹ̀-èdè Nàìjíríà? Akpabio ló wé ara rẹ̀ mọ́ níwájú ilé-ìgbìmọ̀ asòfin o. Lórí ọ̀rọ̀ tí Donald Trump yìí náà ni mo wà. Tinubu ò fọ́, bẹ́ẹ̀ ni kò bẹ̀rù rárá lórí ọ̀rọ̀ tí Donald Trump sọ o. Mínísítà fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọwọ́ ti tẹ àwọn ọ̀bàyéjẹ́ márùn-ún tó ń ṣe bẹ́ẹ̀ gba dúkìá ìjọba jẹ́ ní ìpínlẹ̀ Kwara, èyí tó ń jí transformer àti kébù rẹ̀ túta ní ìpínlẹ̀ ọ̀hún. Àmọ̀kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ebi ń tẹ́ ẹ̀ mọ́ jẹ náà ni mo gbé ka yín mọ́ gbogbo àyè tó dáa tó ti bá yín fún ti àsìkò yìí. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè náà lórúkọ oníròyìn jẹ́ mímọ̀ ṣe tàwa náà kọ́ ẹ̀yin tẹ̀jọ́ olólùfẹ́ wa náà lálùlọ́gbọ̀ ẹnu pẹ́ ṣe ẹ̀kú àdúrótì. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ òun ló kùn tájọ ṣe bẹ́ẹ̀ máa gbéyẹ̀wò. Mọlógún ti ṣẹ́ lápá ibí yìí, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti dènà ìjínigbé tí kò bá tún ṣe bẹ́ẹ̀ wáyé ní ìpínlẹ̀ Benue, wọ́n sì dóòlà ẹ̀mí ènìyàn 10 kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí míì pẹ̀lú bá ṣe gba ènìyàn 10 kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé èyí tó ń ṣe bí àwọn agbófinró ní ojú òpópónà tó fi dọ́gbọ́n jáwọn ènìyàn gbé wọ inú igbó lọ. Nínú àlàyé tẹ́ni tó jẹ́ alukoro fìdíhẹ fún ikọ̀ ọmọ ogun Operation White Stroke yìí ní ìpínlẹ̀ Benue, Ahmed Zubair Zubair, ó sọ dímọ̀ wípé níṣe ni ìkọlù náà wáyé lọ́jọ́ kẹta oṣù kọkànlá ọdún tá a wà yìí ní checkpoint tó pè ní Karantayin ní ìpínlẹ̀ Benue ọ̀hún, ètí wọ́n ṣe ní àlàyé pé bẹ́ẹ̀ ní òpópónà Zakibiam sí Wukari ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé àwọn ajínigbé náà ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ kó sínú aṣọ àwọn agbófinró tó jẹ́ ti ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ń ṣe bẹ́ẹ̀ pé àwọn jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá níbi tá ti ń dọ́gba dáwọn ènìyàn dúró tá sì ń darí wọn wọ inú igbó lọ. Nígbà tí ìròyìn náà dé tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ta mọ́ra tó sì pa kìtìmọ́lẹ̀ náà bá lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ní kété táwọn oníṣẹ́ láabi náà tó gán ni àwọn ọmọ ogun lẹ̀ yìí náà bá bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n júbà ìhòòrò wípé ẹni orí yọ ó ti dilé o. Ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n gbá tì wọ́n, wọ́n sì lé wọn wọ inú igbó lọ níbi tí wọ́n ti bá àwọn ènìyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti jí gbé ní àkàtà wọn. Lára àwọn ènìyàn náà ó ní ti ikọ̀ ọmọ ogun lẹ́yìn kan tó ń bẹ lára wọn tó pe orúkọ rẹ̀ ní John Richard tó jẹ́ ọmọ ogun six Brigade Band ní Jalingo tí ń ṣe ìpínlẹ̀ Taraba ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe wá sí náà lẹ́ pé àwọn 10 láti gba ìtúsílẹ̀ báyìí, nígbà tó sì ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n fara gbọ́ta ìbọn kó tó di pọ́nkálùkù wọn wọ́n wọ́wọ́ inú igbó lọ. A ti fọwọ́ sí júwèlé fáwọn òṣìṣẹ́ wa tó ń ka wọn kò dín ní 165. Ẹ máa ṣọ́ra fún wọn ò ká má padà lọ lù yín ní jìbìtì. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà náà fóun náà léde. Àjọ tí ọ̀tẹlẹ̀múyẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà DSS náà fi ìròyìn náà léde lánàá tí í ṣe ọjọ́ kẹrin oṣù kọkànlá ọdún tá a wà yìí, níbi tá ti ṣe náà lè wípé látàrí àtúnṣe àti báwọn ṣe yọ èpò kúrò nínú àlìkámọ̀ ikọ̀ ọjọ́ nínú àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti mú kí àwọn ṣe bẹ́ẹ̀ fọwọ́ sí júwèlé fún àwọn Ènìyàn tó nǹka wọn jẹ́ 115, 115, níbi tá ti ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn ọ̀hún ò ní wọ́n ní ìwà kan tó kù díẹ̀ káàtó tí kò bójúmu tó ló jẹ́ káwọn fi ọwọ́ sí júwèlé fún wa. Fún ìdí èyí, àwọn ń ké sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kán ya ikọ̀ ojú ni alákànfin sọrí, kán sì mọ àwọn ènìyàn náà dáadáa, torí pé wọ́n lè máa ṣe bí páwọn sì wà lẹ́nu iṣẹ́ ọjọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ torílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n fi máa lu àwọn èèyàn ní jìbìtì. Ó ní pàtàkì jùlọ àwọn méjì kan bẹ̀ tó ti dárúkọ, Berry Donald àti Victor Onyedikachi, wípé àwọn ènìyàn yìí, àwọn tí ń gbúrò wọn pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ fi iṣẹ́ ọ̀hún gba owó lọ́wọ́ àwọn ènìyàn lẹ́yìn táwọn ti fọwọ́ sí júwèé lé fún wọn. Fún ìdí èyí, wọ́n ní tẹ́ bá ṣe bẹ́ẹ̀ kẹfìn ẹnikẹ́ni láàrin àwọn ènìyàn náà tó wu ìwà tí kò bófin mu látàrí pé ó sá sí abẹ́ iṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ fi gbé bọnú o, ká sì wá fi páńpẹ́ òfin ká fi gbé e. Gbangba tí wàá dẹkùn wàyí ò kedere sì bẹ́ẹ̀ wò, ọwọ́ ti tẹ àwọn apànìyàn tó ṣekú pa àgbẹ̀ mẹ́ta ní ìpínlẹ̀ Ondo báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, lánàá tí ń ṣe ọjọ́ kẹrin ní oṣù kọkànlá ní ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀, pẹ̀lú báyìí sọdún mọ̀ pé lọ́jọ́ kẹta oṣù kọkànlá ó ní àwọn oníṣẹ́ láabi aṣekúpani kan náà ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ nínú oko wọn tó wà ní agbègbè tó pè ní Àlà Ìgbàtòrò ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo, níbi tá ti ṣekú pa àgbẹ̀ mẹ́ta ní fanáfanṣu. Lẹ́yìn tí wọ́n wu ìwà náà tán, wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ láti júbà ehoro, ṣùgbọ́n níṣẹ́ ni àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbòlú, civil defence, àti ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo náà jọ ṣiṣẹ́ papọ̀, níbi tá sì ti ṣe ìwádìí tọ́wọ́ ti ba àwọn ènìyàn náà ètí wọ́n ní wọ́n ṣekú pa àwọn àgbẹ̀ ọ̀hún. Wàyí o, wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé àjọ ẹ̀ṣọ́ ara ní ó ní ààbò òlú nínú ìtàn sí ní ìwádìí ń lọ lọ́wọ́ láti mọ tí wọ́n rí lọ́bẹ̀ tán fi wàrú ọwọ́. Lẹ́yìn náà, wọ́n kọjú wọn sí ilé ẹjọ́ ni. Ta ni mí, kí ni mo já mọ́ tí màá máa fèsì fún Donald Trump? Akpabio ló ṣe bẹ́ẹ̀ wẹ ara rẹ̀ mọ́ níwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin o. Ẹni tó jẹ́ Senate President ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí ìjókòó Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó ń lọ lọ́wọ́ lánàá òde yìí, níbi tó ti ṣe ní àlẹ́ yìí, lẹ́yìn tí ẹni tó jẹ́ igbákejì rẹ̀, Barau Jibrin, tó ṣe bẹ́ẹ̀ ju ìbéèrè náà lù láyà wípé a ti gbọ́rọ̀ láti ọ̀dọ̀ Donald Trump wípé wọ́n fẹ́ ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ní àwọn kan wọ́n ṣekú pa ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè yìí. Ó ní látìgbà tí Donald Trump ti sọ̀rọ̀ yìí, níṣe ni Godswill Akpabio kò sọ nǹkan kan, táwọn ò sì dá ọ̀rọ̀ náà kalẹ̀ nínú ìjókòó Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ wà nínú ìpòrúru ọkàn tí ìyà sì ń jà wọn olùgbé orílẹ̀-èdè náà, pàtàkì jùlọ lórí ọ̀rọ̀ tí Donald Trump tún sọ yìí. Kò yẹ ká fi ọwọ́ yẹpẹrẹ ká fi mú un. Nígbà tí ó ṣe bẹ́ẹ̀ kọjú ọ̀rọ̀ náà sí Godswill Akpabio, níṣe ni tó kọjú ọ̀rọ̀ náà sí Godswill Akpabio, níṣẹ́ ni Akpabio fi èsì padà wípé dákun dákun, má kò tí èsì tèmi bọ̀ mí lọ́wọ́ ẹ, dákun náà, ta ni mí, kí ni mo já mọ́ tí màá fèsì fún Donald Trump lórí ọ̀rọ̀ tí ó sọ yìí? Ó ní àwọn kan náà ń gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri ètò ti ṣẹlẹ̀ nínú ìpàdé tàtọ́dún 2023, wípé òun wà nínú ìpàdé láti fi èsì padà fún Donald Trump. Ó ní bẹ́ẹ̀ kọ́ o. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ ń lọ ní abẹ́nú lórí ọ̀rọ̀ náà, èyí tí àwọn sì ti ń gbé ìgbésẹ̀ èyí tó tọ́ lé lórí. Wọn lọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán rẹ̀ wọnú lé báyìí, èyí tá a bá pàdé látòrí ìkànnì AIT.
This case, I did not say my mind.
I'm coming. Don't be scared. I can say.
I said How can the Senate president or a country be scared?
I'm not scared of Trump. I will say my mind. I'm a Nigerian. Nigeria is a sovereign nation. I'm a parliamentarian. I'm a deputy Senate president. I can speak on behalf of Nigeria.
Speak, speak, speak.
I'm not scared of Trump.
But do not allow others to speak for you.
Be scared of Trump, Mr. President. Don't be scared of Trump. You can say your mind about Trump.
Get something. Get something.
We are a sovereign nation.
But get something. Don't allow people to ascribe what you did not say to you.
You did wrong, but you didn't say it. That's correct. You didn't say it.
Yes.
But what you decide to say, you shouldn't be scared of saying anything.
I'm saying is that No. If you want me to say it now, I will say.
We are not scared of Trump.
I will say, but then listen.
We are a sovereign nation. We are not scared of Trump.
Listen, I can only say what is discussed.
And he's saying lies about our country. What he's saying about our country is not correct. And we have the right to dispute. To
You also think of what you do with the social media on a very different thing and say, oh, Senate President answers President Trump. Who am I to answer President Trump? Have you ever heard of such a thing? And the Senate President said that Nigerians are not complaining, that we like the way we are living.
Ẹ.
Káàbọ̀ padà. Ọwọ́ iwájú òun náà ní ìròyìn wa ló ń tẹ̀sí báyìí. Lórí ọ̀rọ̀ ti Donald Trump àti orílẹ̀-èdè Nàìjíríà náà ni mo sì wá o. Tinubu ò fọ́, bẹ́ẹ̀ ni kò bẹ̀rù rárá. Ẹni tó jẹ́ mínísítà fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló fi ọ̀rọ̀ náà tó fi léde lẹ́yìn tí ẹni tó jẹ́ mínísítà fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Muhammadu Idris, tó ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Olùbáwọn oníròyìn sọ̀rọ̀ lánàá níbi tó ti sọ nímọ̀ wípé lórí ọ̀rọ̀ tí Donald Trump tó sọ ò wípé àwọn fẹ́ ṣe ìkọlù sórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ẹ jẹ́ kí n jẹ́ oyè yín, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mímí kan ò mí o, bẹ́ẹ̀ ni kò fọ́ lórí ọ̀rọ̀ náà, kò sì bẹ̀rù rárá. Ó ní tó kàn ń ṣe ni wípé ó ti mójútó ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ ló sì ṣe náà lẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí Donald Trump sọ ó lààrẹ Bọ́lá Ahmed Tinubu lónà tí ń ṣiṣẹ́ lé lórí lábẹ́nú báyìí, tó sì dá wọn lójú pé dídùn ó ní ọsàn yóò so. Ó ní gbogbo ọ̀rọ̀ tí Donald Trump sọ, ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó ni, torí pé kì í ṣe ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní Donald Trump ló gùn lé lórí. Bẹ́ẹ̀ lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣiṣẹ́ rẹ̀ ṣáájú àkókò yìí lórí bí ètò ààbò tó péye ló sì wà níbi táwọn ènìyàn tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fi ẹ̀mí wọn ṣòfò ní apá orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀lọ́wọ́ bọ́tìnì wa wọ́n ní fọ́nrán tiẹ̀ náà lọ́wọ́ èyí tí mo ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Extensively with Mr. President. Mr. President is calm, is looking at the whole situation and is looking at ways and means of ensuring that the international community understands what Nigeria has been doing. Only last week or 2 weeks ago, Mr. President, in his own desire to rekindle the security architecture of the country, reinvigorated the hierarchy of the armed forces. A new chief of defense staff and other service chiefs were appointed. Now, this is all pre all the issues that came out of the United States. So that tells you that Mr. President has been working seriously to ensure that Nigeria is a country that remains safer for all Nigerians to live in. We're looking at all the issues, and we don't want to overheat the discussions, but work is ongoing, and we're also open the channels of communication so that the international community will understand what Nigeria has been doing better and also what we intend to further do to ensure that whatever concerns that there are, either domestically here or from the international community, they are answered.
Ẹ tún káàbọ̀ padà. Eléyìí náà láàfin mọ́ sẹ́nu wa ní dédé síbi fún ti àkókò yìí. Ọwọ́ ti tẹ àwọn ọ̀bàyéjẹ́ márùn-ún ìtàn ba dúkìá ìjọba jẹ́ ní ìpínlẹ̀ Kwara. Àwọn afurasí ọ̀daràn márùn kan yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ba transformer tán sì tún jí cable àti iná ojú òpópónà tán pè ní street light tán jí gbogbo ẹ̀ túta, ó ní ọwọ́ ti bàbá yìí nílò tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n ti wo àwọn ìwà náà láti ọjọ́ tó ti pẹ́ nínú ìlú Ìlọrin tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Kwara. Báyìí, àjọ àìsọ ara ni òun náà ní ààbò ìlú, civil defence, ó ní wọ́n fi páńpẹ́ òfin mú àwọn márààrún ọ̀hún ní agbègbè tí wọ́n pè ní Táǹkẹ̀, lẹ́yìn tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ti ṣọṣẹ́ ní agbègbè Asadam Sapati ní ìlú Ìlọrin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ àwọn ènìyàn náà wọ́n ṣe fi léde, wọ́n dárúkọ Samson Akíntọ́lá, ẹni ọdún 21, Muhammadu Sakaria, ẹni ọdún 19, Muhammadu Mansuru, ẹni 20 ọdún, Ibrahim Hamida, ẹni ọdún 19, àti Kabiru Abubakar, ẹni ọdún 24. Ètí wọn ni wọ́n bá oríṣiríṣi ní tó ṣe ẹ̀rí máa jẹ́ mi ìṣòro lórí wípé àwọn náà ti ń ba gbogbo nǹkan tó jẹ́ dúkìá ìjọba jẹ́ ní ìpínlẹ̀ Kwara, pàtàkì jùlọ tó bá ti bọ́ síbi kátó transformer àti wáyà pẹ̀lú cable ní ojú òpópónà nínú ìdí tí wọ́n sì ní ìwádìí ti ń lọ. Lẹ́yìn náà, wọ́n kọjú sílẹ̀ ẹjọ́ fún ìdájọ́ òdodo. Ṣé Yorùbá ló ní kí dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fi lóní kọjá ìpín ìpéjú mú kí ó ní wípé ṣe wọ lọ́bẹ̀ ṣe ìtẹ̀bá wa jẹ́ epo àìbínú jẹ́ títí di ìgbà tátòjọ́ máa padà pàdé lórí ìkànnì ALF Yorùbá TV láti múròyìn míì wá lájà àbálẹ̀. Aburú kéré ó tóbi kò ní mọ̀lọ́dọ̀ mi àyànfẹ́, kò sì ní mọ̀dọ̀ yìí tẹ́ jẹ́ olólùfẹ́ wa náà. Tẹ́yìn bá nákìyèsí kan tẹ́fẹ́ pè wá sí, ẹ pè wá sákìyèsí ọ̀hún tàbí kẹ́ ẹ kàn sí wa lójú òpó WhatsApp wa èyí tẹ́ wo nọ́mbà náà lójúmọ́ báwòrán yìí. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá níròyìn kan abẹ́fẹ́ polówó ọjà yín kájí bugbajẹ ní wàrà ń ṣiṣà, ẹ má tẹ̀tì láti kàn sí wa. Títí dìgbà tájọ máa pàdé, ire, ayọ̀ àtàláfíà ńlá fi pàdé o. Ó dàbọ̀.
Who am I to answer President Trump? Have you ever heard of such a thing? And the Senate President said that Nigerians are not complaining, that we like the way we are living. That I can deal with it, but then That the Nigerians are not complaining. I have petitioned the police. I have also petitioned the DSS. The comment is in order. You are not hearing what I'm saying. I'm saying this time, the Senate President of Nigeria did not answer President Trump. And then that the quotation is meant to cause diplomatic row. It is the presidency that will answer President Trump. And all Nigerians are doing their best in that direction. But who is that person that will go and ascribe a comment to the Senate president when he was never met? So I believe the cyber crimes unit of the police, the DSS and others should find that character out because it is meant to cause
ALF Yorùbá TV.